NigerJoy.com.
Baba, I need your help. Abeg, I need 1K.
Wá gbà.
Abeg, I need 2K.
Olè SI gold ló poison.
Abeg, I need 5K. Abeg, I need 10K.
Ikú díẹ̀ díẹ̀ ha, wọ́n tún ti dé o. Àwọn àtẹnu ọwọ́ epo oníkọ́ni sátidé o. Má tàn mí lọ lé epo. Nígbà tí mo fi brókì, kò dẹ̀ sẹ́ni tí mo rí o. Ṣe bẹ́ẹ̀ ń tún mú kókì, èmi má fọwọ́ họrí o. Olúwa ṣe mo cash out, ó wá fẹ́ máa bill mi. Kúrò níbí kò get out, NEPA ló lè bill mi. Pẹ̀lẹ́ náà bílí amínú, èmi gan bílíkìsù. Kò tún ní jẹ́ ká rí mú o, kò dẹ̀ tún fẹ́ ká tún sùn. Jọ́sẹ̀ mo rí wọn tọ̀sán, ó ń gbèsè ti fẹ́ pa mí o. Ẹwẹ́nu bí igi ọsàn, kò dẹ̀ tún ní jẹ́ ká mí o. Ó dẹ̀ ṣọ́ọ̀kì fún mi náà, kí bèbèdí rẹ̀ máa gbọ̀n. Olúwa bùkún mi náà, pẹ̀lẹ́ street ambassador gómẹ̀.
Baba, abeg help me. Yeah. Sub for me. Fún mi lówó. Baba, I need your help.